I've been looking for you, lady. Lady. Come on, talk to me, baby. Talk to me, my love. I've been waiting for you so day. Yes, just to let you my feeling. Oh yeah.
I wanna see you by my side when the sun is shining. Wanna see you here with me when the moon is rising. 'Cause you're the one that I love. No shaking tomorrow. Let me hold you tight with me, oh baby, every day.
Baby, baby,
Anytime you pass me by, just wanna get close to you. Let me show you how I feel. You mean the world to me, my baby. Anytime we are look in your eyes, something inside me tell me you're my shoulder. You will always be the one in my heart. Be the one in my heart. You will always be the one that I are. It's time for us to celebrate. You will always be the one to go my heart. Baby, baby,
Baby,
my baby, my baby, my baby.
baby, I know you feel these vibes. Yeah, this is PK First and Two Steps. Baby, wojú mi o, baby, wojú mi o. Ó dẹ̀ máa dá mi nù, ṣó ti gbọ́. Baby, wojú mi, baby, wojú mi. Ó dẹ̀ máa dá mi nù, ṣó ti gbọ́. Ó dẹ̀ máa dá mi nù, ṣó ti gbọ́.
Láyé mi, láyé mi, you my baby, my baby. Nobody can take your place. I know you know I want is you. Tell me, tell me what you need in my heart.
Ẹ má mà jẹ́ ó yà yín lẹ́nu. Òbésèré aláṣàkáṣà ó la gbé wọlé lọ́tẹ̀ yìí. Ó ṣá boroboro lónìí, ó ṣá prápra. Mo sọ fún yín pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lóòrùn ràn, ọ̀tún ọ̀tún ni ìràwọ̀ ràn, ọ̀tún ọ̀tún lòṣùpá ń yọ. Mo sọ fún yín, tuntun la tún gbé wọlé lónìí, Òbésèré lélẹ́yìí. Ẹ rí i pé ọ̀rọ̀ mo kọ́ fi bẹ̀rẹ̀, ọ̀rọ̀ la fi dálẹ̀, ọ̀rọ̀ la fi dáyé, ọ̀rọ̀ la fi dá ọ̀run. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o.
Ọmọdé yìí ti lọ sí ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí dùn.
Yeah, PK First, David Jones Production, alongside with Two Stars. Dr.
Bọ́lá ní bàbá ó ní bàbá ó ní bàbá ó rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Bàbá nìyẹn.
Ó ń gbọ́ lẹ́bí bíyà ó bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn ó Dayọ̀ Agboola. Rédíò TV kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn ó Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Hey.
Can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́wọ́ ọjà kájé bugbàjẹ́ olówó ọjà tàbó kó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ṣọwọ́yá yìí lètò tó lóyin ládùn. Ẹ wá polówó ọjà yín, máa máa sọ lójoojúmọ́. Ìwọ tó bá lówó lọ́wọ́, hide your face. Owó ni, owó ló lè ṣe é.
Ọmọ bẹ̀ta yé máa sùn. Yé máa sùn. Bẹ̀rẹ̀ ló bóyá gbẹ́ngbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́ngbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́. Ìgbà tí mo tó lọ́nà kan pariwo. Èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àkórí ẹ̀ máa jó lọ. Ọ̀yà jíjà. Àwọn girls wọlé, wọ́n tún gbé wọn bọ́ọ̀tù wọlé. Bóyá yé máa sùn, bàbá yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́ngbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́. Máa gbẹ̀lẹ́ o, máa head o, orí mi máa gbẹ̀lẹ́ o, máa head o, mo lè upload throwback money. Lójoojúmọ́, àyìnjẹ́ kí fresh máa wọlé. Àrẹ̀mọ Kútì, Bàjọ́jà ìfẹ́ gádà. Wọ́n bẹ̀rẹ̀ ìramọ̀ jágò, Túndé wáyà. Túndé mọ́ tètè. Náírà, Sẹ́nìgà Kòkó, ọ̀rẹ́jì Límpòpò Zambezi. Ọmọ mẹ́ta yé máa sùn. Ọmọ alájà, Ìbàdàn, yé máa sùn. Expensive, orí ó yá, gbẹ́ngbẹ́gbẹ́ Sunday, Olùṣe,
Wọ́n ló polówó lórí Instagram, owó ní bàbá ṣe òṣì. Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣe òṣì. Owó tó pọ̀ létí, òun ò lọ rẹ̀ láyé máa sún bí bọ́lá. Owó pọ̀ létí, yé máa sún bí ọkọ̀ rẹ̀ rẹ̀ tó. Ìjọ tí mo sọ lánàá kan pariwo, èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la ìlú akọrin ẹ máa jó lọ. I say keep your money, keep your own rẹ̀. Àwọn ọmọ bẹ̀tà is present, hide your face, calm down, alaye.
Ó dáa náà, ó dáa náà.
You know it.
Mo lónìí máa ṣá prápra, òní máa ṣá poróporò, òní máa ṣá proper lónìí olónìí. Ọjọ́ ajé àtúntì dé.
Akéwì jẹ́ ọ̀gá ńlá, ọmọ ìyá tí.
Ìgbà wúrọ̀ la wà o. Bàbá jẹ́ kálẹ̀ ó san ni, kábíyèsí jẹ́ kálẹ̀ ó san wá, bàbá jẹ́ kálẹ̀ san wá òre. Lórí ètò Ṣọwọ́nyá náà la wà o, Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti ń dábí ẹdun tí a ti ń wọ̀ bí òwe. Mo ní mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà, àtọyún inú o, àtàsẹ́ẹ̀dí. Mo kí bòròró, mo kí okoyé, mo kákátá, mo kí Yorùbá, mo kí dúdú, mo kí funfun, gbogbo yín mo kí o, àtẹni tó ga, àtẹni tó kúrú, gbogbo yín mo kí. Ẹ kú ojúmọ́ lónìí níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń wò mí o, ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ mọ̀ kú rọ̀lẹ́ o, gbogbo yín mo kí. Tẹ́ ẹ bá wojú aago yín lónìí, àwọlé on time, right on time. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 1 kọjá ìṣẹ́jú 16, ìṣẹ́jú 16. Ó yà yín lẹ́nu pé mo gbọ́ Yorùbá. Ẹ ọmọ Yorùbá àtàtà ni mí. 16 mi pé 16, aago 1 kọjá 16 minutes. Mo kí yín o, ìgbà òwúrọ̀ la wà. Àwọn èèyàn wá ti wọlé lọ́tún lọ́sì. Mo ráwọn kan lórí Bàbá Ló ń Ta, àwọn kan rè lórí Diamond Dayo Agbo Media, àwọn kan lórí Dayo Agboola Radio TV, ẹ̀yin kan náà rèé lórí Service Dayo Agboola. Gbogbo yín mo kí o, mo kí yín. Ẹ dúró ń bẹ̀, ẹ má lọ o, ń bọ̀.
Ìgbà òwúrọ̀ la ọba jẹ́gẹ́ ló sọ ní. Jẹ́gẹ́ ló sọ wá o, bàbá jẹ́gẹ́ yẹ́yẹ́ wá.
Kábíyèsí, jẹ́ kálẹ̀ wa ó san wájú òwúrọ̀ lọ o, jẹ́ kálẹ̀ ó san wájú òwúrọ̀ lọ, kó san wájú ọ̀sán lọ. Mo ní mo kí yín o, Ryan Sharif, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣèyí Akínbínú, mo lẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀. Ọ̀làdẹ̀yìndé orí òkè, bàbá tí a tẹ́ mọ́ ń jọ ìwà lójoojúmọ́, mo kí yín, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀, welcome to the show. Ṣọwọ́ yẹn rèé láti Dayo Agboola Radio TV. AB Graphics, AB Graphics, àwọn arákùnrin wọn ṣe design tó ṣàpòrópòrò. AB Graphics, ẹ kú àbọ̀ sórí ètò. Ayọ̀ọ́lá Akínbíyì, mo rí yín, ẹ kú àbọ̀. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀, bó o níṣẹ́ wà. AB Graphics wọ́n ní well done sir. Bẹ́ẹ̀ ni iṣẹ́ là ń ṣe, iṣẹ́ lẹyẹ ń ṣe lójú ọ̀run tó kì í kọrin. Ẹyẹ òdédé bò lórí òrùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Lẹ́kàn Oguns, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé. Gbẹ̀ngà Akínọlá, mo mọ̀ lẹ́yìn náà. Mo lónìí máa ṣá poróporò, òní máa ṣá piripiri, ó máa latọ́bọ̀gì, ó máa fa láǹtà dání, àló máa deep jù lónìí. Ní Lamati, ẹ wò ó, ṣe eyín mélòó ló fẹ́ yọ ẹ̀ hàn hàn. Nick Lamati, ẹ mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Màmá tí a Ṣíjú Wọlá Adébólú, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣíjú Wọlá Adébólú, mo rí yín, ẹ kú àbọ̀. Ellen Ndifreke, mo mọ̀ pé Ibo nu, Ibo ló ń jẹ́ Ellen Ndifreke, ẹ mọ̀ pé kì í ṣe Yorùbá. Welcome to the show. This is Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá means how is work. Right from Dayo Agboola Radio TV here in Baltimore, Maryland State, America, USA. Ibẹ̀ la wà. Ẹ ṣé, ẹ kú àbọ̀. Bàbá tí a bàbá wa chairman, alága, bàbá wa Akérèdọ́lù Emmanuel. Bàbá, máa bẹ́ẹ̀ lọ́wọ́ yín ibi tẹ́ ẹ ti rí ọsàn èmi náà fẹ́ gbé sí site. Ọsàn tó ń yọ Mary, bóyá ń yọ tanjalo, ló ń yọ tangerine, ló ń yọ oríṣiríṣi lórí igi kan. Bàbá, a máa sọ̀rọ̀ lérí ìlú. Ẹ kú àbọ̀, mo kí yín lórí ètò wa o. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, chairman, ẹ kú àbọ̀. Síjúwọlé Adébólú, wọ́n ní hello, hello, hi, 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 hi.
Bàbá wa Akérèdọ́lù Emmanuel, wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ sórí ètò. Mo sọ fún yín, mo ní tí bàbá ìbá ti wọ, tó bá ti wọ Amẹ́ríkà, orí ètò lẹ́tí máa rí wọn. Bàbá wa Emmanuel Akérèdọ́lù, yes, bàbá yìí wọ Amẹ́ríkà, ẹ̀ ń rí wọn lórí ètò yìí. Ẹyin ẹyin ẹyin, àwọn alága CAC ní ẹ mọ́ ti jẹ mọ́ sọ, ẹ mọ́ ti jẹ mọ́ sọ. Mo kí yín o. Ẹlẹ́dí bírèkè, wọ́n ní welcome my friend, carry go. Yes, carry go, make we dey go, make we carry am go, carry go, carry go. Ee, Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, mo mọ̀ rẹ́yìn náà. Wọ́n ní ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́ ń yá. Happy first Monday in the month of August. Ah, ẹ̀yin mọ̀ take note o, ẹni ṣe alájọríṣá tẹ́gbọ̀n pọ́n ní Monday àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Ẹ ṣeun. Àwọn alájọ náà máa ń keep record báwọn, wọ́n á balance gbogbo ledger sheet yẹn, gbogbo á ṣe. Yẹmí Yẹmí, àwọn awo tèmi láti UK nu, àwọn awo tèmi, àwọn awo baba ló ń tá tó wà ní UK, tó wà ní London. Yẹmí Yẹmí, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé láti Dayo Agboola Radio TV. How are you doing? Bàbá wa ń kọ́? Ẹ bá kí bàbá o, ẹ láǹ retí wọn. Olùṣọ́ àgùntàn Pásítọ̀ Gabriel Ìdòwú, daddy tí a nu, bàbá tí a nu, bàbá tí a látògbómọ̀ṣọ́. Wọ́n ní Òjòmọ̀ṣọ́ àjídégbé, Òjòmọ̀ṣọ́ Ògbómọ̀júgun, Ògbómọ̀ṣọ́ ọmọ àfòkójà níbi tá ti ń jẹ kàtán tó wà mú kọ́ yangan lé. Bàbá wa, mo kì délédélé wo. Pásítọ̀ Gabriel Ìdòwú, ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Welcome sir. Àwọn mummy ńkọ́? Ẹ wá kí mummy náà o. Ẹ jẹ́ wo ojú kejì. Ọ̀làríwájú Adégbé Ọlágbèmí, mo rí yín. Ọlásùnkànmí Àríyíbí, àwọn bàbá ló ń ta, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ọlásùnkànmí Àríyíbí, àwọn maka spicy, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, àwo skilashi, ẹ kú àbọ̀. Wọ́n ní bólíṣọ́ bàbá ló ń ta, èé, bólíṣọ́ bàbá ló ń ta, èé, ó ṣàpòròpòrò lónìí. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ ń yá. Yes, Colombia, ṣọwọ́ ń yá lẹ́tọ̀, òtò ní ṣọwọ́ ń yá. Yes, àti bọ́ lórí ètò lónìí o. Àti kan lu agbami ètò ká máa bá lọ ni. N ò fẹ́ sọ̀rọ̀ mú mọ́ọ̀chì lónìí, àbí mo ti sọ̀rọ̀ jù ni? Matilda Òkúnúbi Awẹ́, mo rẹ́yìn náà o. Matilda Òkúnúbi Awẹ́, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo lónìí lọ́jọ́ ajé, ọjọ́ Monday, ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2018. Ìgbà wo la sọ pé happy new year àná? Oṣù kẹjọ la tún bá lọ yìí. Agogo tó ka wákàtí ọjọ́ ká tẹ̀mí sí rere o. Àbídèmí ńlá wá ń sìn, Àbídèmí ńlá wá ń sìn, àwò bàbá ló ń ta, mo ní bí ẹ ṣe ń wọlé o. Ọmọ wọn ní Kòròdú oríwù, ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. Mo rí yín, Àbídèmí ńlá wá ń sìn, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, wọ́n ní àmì bíṣọ̀ bàbá ló ń ta. Mo joyè bíṣọ̀bù nù, mo joyè bíṣọ̀bù, mo ti jẹ ọ̀túnba, mo ti jẹ prince, mo ti jọba. Ẹ wo oyè, oyè wo ló tún kù ńlẹ̀ náà? Oyè, oyè tán, oyè náà ni. Ẹ ṣeun, Ọlásùnkànmí Àríyíbí, mo dẹ̀ rí pé ẹ ti share rẹ̀. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ o. Ẹ share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn yín kó rí, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín kán rí. Bámidélé Bálùsì, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ̀kọ́ wọlé sórí Samidayo Agboola ẹbí, mi ò rí yín, mo rí yín. Ẹ gbàbẹ̀ wọlé sórí Babalóńtà, mo rí yín. Ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, wọ́n ní Sunday is watching from Naija. Hey, Mr Sunday tẹ̀ ń wò wá láti Naija, ẹ wọ ẹ add wa kíákíá ká lè mọ orúkọ yín. Ẹ lè add wa sórí ìkan lára pages mẹ́rin yìí, pages mẹ́rin. Ẹ try Baba Ló ń ta, page kan nìyẹn, ẹ add wa sórí ẹ̀, tàbí Dayo Agboola Radio TV, ẹ add wa sórí ẹ̀, tàbí Samis Dayo Agboola, ẹ add wa sórí ẹ̀, tàbí Dayo Agbo Media Diamond. Ìkànnì mẹ́rẹ̀ẹ̀rin yẹn, èyí tó bá ti fún yín, ẹ add wa. Ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀. Mo lónìí ó máa ṣá poroporo, òní ó máa ṣá prapra, òní ó máa kọjá àbìkíáfù. Kí lóò mú bọ̀ lórí ètò lónìí? Ń bọ̀ ń èdè. Ṣeun Búsàrí, Ṣeun Búsàrí, wọ́n lẹ́yìn náà ń wò wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Ṣeun Búsàrí, ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o láti Dayo Agboola Radio TV. Debbie Umar, Debbie Umar, àbúrò mi ṣàwá, màmá àpélẹ́jà ṣáwá, òkú lè dààmú, ò lè dààmú, òrígẹ̀ òrígẹ̀. Debbie Umar, mo rí ẹ o, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹwà? Mọ̀mísí ńkọ́? Àti Stella, Àti bọ̀bọ̀ bọ̀bọ̀ Samuel, bá mi kí ogun wọn. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo rẹ́nìkan, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf. Ṣe arábìnrin mò ń sọ yìí, màmá pè ní Alájà Orímẹ́ríkẹ́. Wọ́n rè gòkè Àràfà láìpẹ́ yìí. Òun ti sọ fún yín, ẹ mọ̀ lẹ́nu mi lẹ́ti gbọ́ o. Ẹ jẹ́ ìrora sọ fún yín ṣẹ́rí. Wọ́n rè Mọ́kà lẹ́ẹ̀kan sí, wọ́n tún rè Mọ́kà, wọ́n rè gòkè Àràfà, wọ́n rè gòkè Àràfà, wọ́n rè sọ̀kò mọ́ àlùsùtánì. Tẹ bá lóko tẹ fẹ́ kọ́ máa yín sọ mọ́ àlùsùtánì, ẹ kó ránṣẹ́. Ẹ mọ̀ kó wá lọ́dọ̀ mi, òun òfókò òun ẹ̀yin ẹ kó wọ́n sọ mi tẹ́ ti pàdé wọn. Ee, Alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, Alájà Mẹ́ríkẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Tẹ bá ń wò wá, mú kí yín o. Ẹ sì kú múra, ẹ kú múra rin àjò. You see, you see, you see, you see, you see, ibi tọ́lọ̀ bá lè yín ó dé, èyí ó dé bẹ́ẹ̀. Ibi máa dé, máa dé, máa dé bẹ́ẹ̀ o. Ẹ kú àbọ̀ ee. Ẹ rí i pé àdúrà lákọ́ fi bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá gbórin tá a gbọ́ yẹn lákòókò, ìṣẹ́ tó máa believe pé Òbésèré ló kọ́. Òbésèré aláṣàkáṣà, ọmọ bàbá arápálá ẹ Abasido olókọrin hùn. Wọ́n tó bá jókòó lójú kan, tó bá jókòó lójú kan, oríṣiríṣi nǹkan ní máa ń bọ́ ń bẹ̀. Everything gbúdọ̀ yí ni. 15 years back, mi rò pa ní nǹkan tó ń pè Facebook tá à ń sọ yìí. WhatsApp, 10 years back, kò sí WhatsApp o. Ẹ tẹ́ bá tẹ̀ wo àwọn fóònù tá à ń lò láti bí 20 ọdún sẹ́yìn, àwọn fóònù oníwo ni, oníwo oníwo pèmí padà wọ́n romi. Ẹ rí i pé ojoojúmọ́ nìkan change, kálukú náà gbúdọ̀ mọ́ change ni olójẹ́ káà náà change o. Faith Adéọlá Rogers, mo rí yín o. Faith Adéọlá Rogers, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ṣàfihàn lẹ́wà. Bó o ní orí ètò Ṣọwọ́yá la wà lónìí. Lónìí, kí la máa yẹ̀ wò? Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Ohun rere tá ń fẹ́ láyé, bàbá dẹ́kun fi fún wa. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Gbogbo rẹ̀ tá ń fẹ́, ọba dẹ́kun fi fún wa. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Ẹ ṣàmì o, àmì o, kò ṣe. Àìsàn àbá o, bàbá yẹn wọ́n jẹ bá lọ́kọ̀.
Wọ́n nítorí pé ẹ̀pà ògbó òun ló jẹ́ kẹ́yẹ ó lọ jẹ̀gbá lóko. Ebenezer Obey ló kọrin fún wa o. Dámiláre Daniel, ọmọ àjípè mákè, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní iṣó wa? Yẹmí Fọláhàn Vincent, mo rẹ́yìn náà o. Yẹmí Fọláhàn Vincent, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Àìgbó ẹ̀pà ló mẹ́yẹ máa jẹ̀gbá lóko. Mo ní ohun tí a fẹ́ yẹ̀wò lórí ètò lónìí, ẹ máa ẹ tẹ́ bá wọwọ́ mi, ẹ máa rí i pé ẹ rí ìwé kan lọ́wọ́ mi. Mo fẹ́ béèrè orúkọ èèyàn méjì péré. Mo fẹ́ béèrè nísìnyí ká tó máa lọ. Orúkọ èèyàn méjì péré. Ẹyin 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 ọ̀rẹ́, ṣé ẹ rẹ́ni tí bẹ́nu àwòrán yìí? Ta lárákùnrin yìí? Ta lárákùnrin tí bẹ́nu àwòrán yìí? Ìbéèrè wa àkọ́kọ́ lónìí rèé o. Arákùnrin tẹ́ ń wọnú àwòrán yìí, ẹ dákun, ta lárákùnrin yìí? Ó rèé o. Arákùnrin tẹ́ ń wò yìí, ta lárákùnrin yìí? Ìbéèrè wa àkọ́kọ́ rèé. Mo rèé wá wo rẹ̀ jáde ni. Ta lárákùnrin tẹ́ ń wò yìí? Ìbéèrè àkọ́kọ́ nu ẹ̀yìn. Mo ní gbé kó ń bẹ́ẹ̀ o, mo ní gbé kó ń bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ́ bá ti lákọ̀ọ́kọ́ ẹ̀rí náà nu. Faith Adéọlá Rogers, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ó máa ṣara jọ lónìí, ó máa ṣara jọ lónìí o. Ó máa kágbádá wọ́rùn, ó máa wọ miniskirt lónìí. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, ọmọ Òǹdó Ẹ̀gìn, Òǹdó onílà méjì. Ẹ kú àbọ̀ sórí ètò. Sùnbọ̀ kan Maryland kan, Sùnbọ̀ kan Amẹ́ríkà kan, Sùnbọ̀ kan dọ́mì kan. Ẹ kú àbọ̀, Sùnbọ̀ Akitì, ẹ kú àbọ̀. Adéwálé Richard Adédèjì, Pásítọ̀ Adéwálé Richard Adédèjì, mo mọ̀ lẹ́yìn náà. Ẹ kú àbọ̀. Bó oníṣẹ́ wa?
Ẹ kú iṣẹ́ Olúwa o. Family ńkọ́, ìyá ńkọ́, àwọn ọmọ ńkọ́, àwọn àbúrò mi ńkọ́, everybody ńkọ́? Mo rí yín, mo rí yín. Tẹ́ bá ń gbọ́ Adédèjì, Adédèjì kan níléṣà ni ọmọ Ríṣàwẹ̀. Tẹ́ bá ti ń gbọ́ Ríṣàwẹ̀, Ọ̀ṣọ́bùkọ́lá Ríṣàwẹ̀ lẹ́gbẹ̀ẹ́ dìlú Lẹ́ṣà ọ̀ nìyẹn, Pásítọ̀ Adé Richard Adédèjì. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Dámiláre Daniel ọmọ àṣepè Make fúnra rẹ̀, ó ní ọ̀gá mi, well done sir. Ibi jẹ́ tá àjọ ṣe náà ni, má worry, má worry, ọjọ́ ń bọ̀ lólúwa wí kò yẹ sílẹ̀. Yes, mo fi àwòrán ẹnìkan hàn yín, mo ní ta ló wà nú àwòrán yìí? Ta ló wà nú àwòrán yẹn? Àti rẹ̀ anybody dá wa lóhùn. Ẹ jẹ́ tó fi hàn lẹ́ẹ̀kan sí ẹ, wọ́n fi hàn lẹ́ẹ̀kan sí àwòrán yẹn. Ẹ sọ ẹni tó wà nú ẹ fún mi. Yes, óre. Ṣé ẹ ti rí? Ẹ ti rí? Ta ló wà nú ẹ? Ta ló wà nú ẹ? Ta ló wà nú ẹ? Ẹ ti rí? Ta ló wà nú àwòrán yìí? Ẹ sọ fún mi, ẹ̀yin ẹ sọ fún mi lórí ètò. Ẹ sọ ẹni tó wà nú àwòrán yìí, ẹ sọ fún mi. Ìbéèrè wa lónìí nìyẹn o. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́. Ojú ọjà là ń lọ, èrò ọjà paramọ́. Ojú ògùn là ń lọ, tọlọ́mọ kan lóṣòro kòkó làwọn yọjú o. Ta ló wà nú àwòrán ni mo fi hàn yín yẹn? Yẹ́sìkẹ́, who is there? Talent tó wà ń bẹ̀. Eh?
Onítẹ̀mí ìràwọ̀, bàtà ìní ọlọ́lá. Ìràwọ̀ kò bá mi wálẹ̀, mo fẹ́ gbọ́ pẹ̀lẹ́ sí lọ.
Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Ẹ ṣọwọ́ yẹyẹ rèé láti Dayo Agboola Radio TV, yes, Colombia. Ẹ ṣé bẹ́ẹ̀ dá ń tiraka lójoojúmọ́ ni, kálukú tiraka kó lè dáa ni. Ìràwọ̀ bẹ́ẹ̀ mi náà wálẹ̀ ọmọ ẹ̀kọ́ pẹ̀tẹ́sì kan. Ẹ ṣe Chief Commander Ebenezer Obey, Chief Commander Ebenezer Obey, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gbọ́ mi, ẹ jẹ́ gbọ́ mi. Ẹ̀dá ń tiraka ni à ń struggle. Ẹ̀dá ń tiraka. Sunday láti Nàìjíríà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣe Búsàrí láti orílẹ̀-èdè Nàìjíríà, mo kẹ́yìn náà o. Ẹ̀dá ń tiraka ni o, à ń tiraka ni ká lè múṣẹ. Ẹ̀dá kan ń tiraka. Mo yọ àwòrán kan jáde, mo ní talẹ̀ tó wà lórí àwòrán. Àwọn èèyàn ò tí ì dá mi lóhùn.
Ọ̀rọ̀ gidi mà ní.
Màá tún ṣó ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta mo fi pamọ́.
Lówùúrọ̀ ọjọ́ ayé ẹ̀ kó tẹ́ àmọ́ṣẹ́ nítorí ọjọ́ ọ̀la o. Ọ̀rọ̀ yóò ní bẹ́ẹ̀ ni kò ní gbóná lárí. Ìbáṣepọ̀ lọ́rùn kọ́lé náà, kọ́lékọ́lé má kọ̀ ń ṣe lásán ni. Ìyànjú lágbà pọ̀ ń gbà, ìtẹ́kọ̀ ń tiraka ní, à ń tiraka o.
Ẹ̀dá kan ń tiraka níṣẹ́ lójoojúmọ́, ẹ̀dá ń tiraka. Ta ló wà nú àwòrán nú fọ́tò tí mo fi hàn yín yẹn? Ayin, mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀. Èé.
Wọ bàtà gogoro. Orí tó máa lówó máa lówó. Orí tó máa dọlọ́lá máa dọlọ́lá.
Òun la gbọ́ yẹn o. Olúwa ló làgbéga, kò dìgbà tá a bá wọ bàtà gógóró.
Àdúrà tèmi gbà ní wípé.
Torí pé o fẹ́ jẹ́ headmaster, olọ́kòkúta gbárí kórè ẹ̀ lè tóbi rán.
Dákúndàbọ̀ yé o.
Olúwa ló làgbéga, ànídìí àti wọ bàtà gógóró.
Kẹ́mi ráyọ̀ níbẹ̀ o.
Adéròǹkẹ́ Esther Olúbàwò, mo mọ̀ rí yín. Adéròǹkẹ́ Esther Olúbàwò, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Gbogbo wa ń tiraka ni, ẹ̀dá ń tiraka. Olúwa ló là kójọ bá ṣe ń tiraka.
Ìyànjú tẹ́mi bá gbà o. Kí bàbá mi, kí bàbá jẹ́ kó já sọ́pẹ́. Gbogbo tiraka, tiraka tẹ́mi bá ṣe o. Kí bàbá gbà fún mi.
Gbogbo wa tiraka náà láyé fún orílẹ̀-èdè Nàìjíríà o.
Olúwa ló lówó.
Olúwa ọba ó jẹ́ kí ìtiraka wa kó já sọ́pẹ́ o. Ẹ dákun.
Sọ́dọ̀ mi. Kí n rí tajé ṣe o.
Alájà Latifat Jùmọ̀kẹ́ Yusuf, wọ́n ní well done, bàbá òsì Èkìtì. Ẹ ṣeun, wọ́n dá mọ́ nìyẹn, wọ́n dá mọ́ nìyẹn. Màmá ní ṣẹlẹ̀ mi lọ́mọ òsì àṣìṣe, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, èmi lọ́mọ ẹlẹ́sọ̀ gidigbo ọ̀nà ṣọ́nà èso kan mú rẹmọ lùgbà ṣàtìbí náà, ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ẹ̀jẹ̀ fi mọ́ ń bẹ̀ ń. Nàìjíríà jàgàjàgà, yes, Nàìjíríà rí jàgàjàgà. Orin yìí ó ti pé 15 years láti kọ́. Idris Abdulkareem ló kọ́. Ayé ìgbà àwọn Ọbásanjọ́ ní bẹ lórí oyè. Ó ní Nàìjíríà rí jàgàjàgà tí wọ́n máa kọrin music ló fẹ́ sọ Nàìjíríà jàgàjàgà gbàgbà.
Bosa, bosa, gunshot in the air. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bosa, bosa, gunshot in the air. I'm not came to your house. You no take money, you no rape your wife. Went straight up to your bedside. Bosa, say straight down, you're down. Which I'm robber, no one money. Which I'm robber, no one journey. Now political I'm robber be that. Now waiting they kill Nigeria, oh. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bosa, bosa, gunshot in the air. Nigeria, jaga,
Ó ní Nàìjíríà jàgàjàgà. Ìgbà tó Ọbásanjọ́ máa dá lóhùn, ó ní bàbá ẹ̀ ní jàgàjàgà. Ṣé Nàìjíríà ò wá rí jàgàjàgà lóòótọ́? Ẹ wo orílẹ̀-èdè àgbáyé tí wọ́n lówó tó Nàìjíríà. Èmi fọwọ́ gbáyà, mò ń sọ fún yín pé owó tí ń bẹ Nàìjíríà, owó tí Nàìjíríà ní, ó tó ìlọ́po 7 nǹkan tí Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà ní. Ṣùgbọ́n Amẹ́ríkà ń lo tiwọn dáadáa. Kí wá ló ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí lọ́ba àkọ́kọ́ sọ, àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí lọ́ba kejì sọ, àfẹ̀mí, àfẹ̀mí ní everybody ń sọ lórílẹ̀-èdè Nàìjíríà? Níjọ́ wo la máa dìde tá a máa tún orílẹ̀-èdè wa ṣe kó má rí jàgàjàgà? Ìdí rèé o tá a ṣe gbúdọ̀ wá àwọn èèyàn tán ti wà lókè òkun káwá bá a tún Nàìjíríà ṣe, torí ti rí bá ṣe ń tún Nàìjíríà ṣe. Èmi ò campaign anybody o. Ìgbà tí n bá fẹ́ jẹ senator àbí president, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀.
We dey grow, hey, there is still bad world. We dey grow, there is still bad world.
Listen.
Koja now, wọ́n ti kó wa já. NEPA, wọ́n ti di regular. 419 for Nigeria. Agége tó Ìkẹjà, 100 naira.
Agége kọjá ó ti wọ 500 báyìí, ọdún eléyìí 100 nígbà ẹ tí mọ̀ gèlébò nílé búdà dúbò èyí.
Nana dey here Africa.
For Nigeria.
Everything scatter, scatter.
Poor man dey suffer, suffer.
Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot inna the air, what ya say? Nigeria jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot inna the air. Nigeria jaga, jaga. Everything scatter, scatter. Poor man
Àtìrẹ àtèmi, gbogbo wa la máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Àjọ máa tún ṣe ní. Ìwọ tó mọlé àládùá gbà, lọ́ọ̀rẹ́ gbàdúrà. Ìwọ tó ipọ́dọ̀ ìmáàmù ni, ìwọ tó mọ orí òkè gbà, ẹ̀yin tẹ́ rò pé Ògún lẹ lè bọ àbí Ṣàngó, ẹ lọ bọ́ kọ́lẹ̀ ní Nàìjíríà dáa. Ẹ̀yin ẹ̀yin ee, let's go there. Ee, Elijah Jailo wá tún Nàìjíríà ṣe, Elijah. Elijah Jailo Jahelo eléyìí, Olúwa wá tún Nàìjíríà ṣe o. Àdúrà tí mo máa gbà lójoojúmọ́ nu. Àwọn kan ló wà l'Amẹ́ríkà, kò mọ bí Nàìjíríà ṣe rí, wọ́n mọ̀ bóyá rí. Àwọn tó ń pè lójoojúmọ́ wọ́n fowó gan, yóò jẹ́ kó mọ̀ bí Nàìjíríà ṣe rí. Àwọn tó fowó oúnjẹ yóò jẹ́ kó mọ̀ bí Nàìjíríà ṣe rí. Kátẹ̀ lẹ́nìkan tó ń pè ọ́. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá gba call bíi 25 lójúmọ́ látọ̀dọ̀ àwọn èèyàn láti Nàìjíríà, wàá mọ̀ pé Nàìjíríà, Olúwa ní àtitún Nàìjíríà ṣe. Kí ló dé? Àwọn kan a sì kówó wọn lọ kọ sínú ilé, wọ́n á máa fọ́dẹ ní ₦20,000, wọ́n á dẹ̀ kó bílíọ̀nù sínú yàrá, wọ́n á tan AC sí. Ọ̀dẹ̀ gan òkú mọ̀ pé kálọ̀dẹ̀ mọ̀, a máa gbójú wíńdò wọlé tiẹ̀ jí díẹ̀ díẹ̀ ń bẹ̀. Ọdẹ onímọ̀, ọdẹ ń ṣọ́ owó tí ó mọ̀ kówó ló wà ń bẹ̀, wọ́n á tan AC sí kówó mọ́ bá bu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó yẹ pé tó o bá rìn ńlẹ̀, inú á máa bẹ́lẹ́ sí ni? Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, kí ni díẹ̀ tó yẹ pé tó o bá ń wà kísà, inú á máa bá láṣọ ni? Kí ni díẹ̀ tó yẹ pé ọjọ́ tó o bá ń jà sán báyìí, inú á máa bẹ́lẹ́ran ni? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó yẹ pé ẹ̀ ń bá ti lówó Nàìjíríà kì í fẹ́ kẹ́lòmíì ò lówó mọ́? Owó tó ń yan ọ̀nà tí ò fi ṣeun fẹ́nikẹ́ni tó wá rè kó pamọ́. Ọlọ́run ní láti gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ọlọ́run láti gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àárín ńlẹ̀, inú ń bẹ́lẹ́ ṣi, àwọn àkísà, inú ń bá láṣọ. Kí ni díẹ̀? Why? I don't know, I don't know, I don't know, I don't know, I don't know. Olúwaṣèyí Francisca Àríyáyọ̀ sí. Olúwaṣèyí Francisca Àríyáyọ̀ sí, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́nyá náà ló ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Rédíò TV. Àárín ńlẹ̀, inú ń bẹ́lẹ́ṣin, à ń fa àńlá àkísà, inú ń bá láṣọ, à ń jẹ̀fọ́ sùn, inú ń bẹ́lẹ́ran. Kí ló dé? Kí ló dé táyé ò fẹ́ kárẹ́rù kásọ̀ tó yẹ pórí ẹni nìkan ló ń yọ ni? Kí ló dé táwọn olówó Nàìjíríà tí wọ́n lè wá nǹkan ṣe fáwọn òtòṣì àbáwọn tálíkà, tẹ̀ wá kówó pamọ́, tẹ̀ lọ ń gbówó sínú igbó, tẹ̀ ń kówó sínú mọ́tò, tẹ̀ lọ ń gbé sínú igbó? There Is God o, there is God o, there is God o.
Ayé ò fẹ́ o. Ayé ò fẹ́ o. Ènìyàn fẹ́ kàgbẹ́rù lórí orí ẹni ní bá ní.
Ayé ò fẹ́
Kárẹ̀ ká sọ orí ẹni náà ní ọ̀nì.
Orí ẹni ní yọ ni orí làwúre lókèlókè ara ẹ̀. Tí n bá jí làárọ̀ máa yá dorí mi mú torí pé kò níyànjú ọbẹ̀ o, orí làgbé ní sọ́lá.
Kò mọ̀ pé rí ìta fún ìfẹ́ dénú. Ayé ò fẹ́ o. Ayé ò mà fẹ́ o. Ènìyàn fẹ́ kàgbẹ́rù lórí orí ẹni náà ní bá nílé. Ayé ò fẹ́ kárẹ̀ ká sọ orí ẹni náà máa ní ọ̀nì. Ẹni àní kò fẹ́ ní lójú bàtà sẹ́nu. Ẹni àní kò kìíní lẹ́yìn pẹ̀lú sọ́wọ́. Ẹni àbọ̀fọ̀rọ̀ aláròkiri ni. Kò bá tẹ̀lé tó kò ṣe bí ẹni kú. Gbọ́ ẹni tó mọ̀ máa ṣe ní dárò ẹ̀.
Tó o bá dẹ́rú ẹ̀ wò Nàìjíríà, tó o bá dijú tó yẹ bí ẹ ń kú, wọ́n ti sin ọ́ kíákíá kó o tó dìde, wọ́n ti gbé ọ lọ sínú pósí.
Ayé ò máa
Ẹ̀yìn ẹ̀yìn ọwọ́ ló fẹ́ pretend ọjọ́ má dẹ́rú ẹ̀ wò Nàìjíríà ẹ̀, ayé ò fẹ́.
À ń rìn nílẹ̀ inú ẹlẹ́ṣọ̀. À ń wá kìsà inú ẹlẹ́ṣọ̀. À ń jẹ ìfọ̀sùn inú ẹlẹ́rọ. Ọ̀pọ̀ aláwọ̀ padà kùdélẹ̀. Ǹjẹ́ àtìlẹ̀ mọ̀ bínú rò wọ́n? Ayé ò fẹ́ o.
Ayé ò fẹ́ kágbẹ́rù lórí, èyàn ò fẹ́ kágbẹ́rù lórí. Ó ṣeun Ṣọlá nísìn. Ẹ̀jẹ̀ dọ́dọ̀ Adédayọ̀ kan báyìí, Adédayọ̀ kan báyìí rèé o.
No matter your condition, put your hands together.
Adédayọ̀ kan rèé nìbàdàn, Adédayọ̀ nìbàdàn ẹ̀yìn.
Ó ṣe nínú ilé ẹ̀, má ṣaláìbá wọn jó. Ó ṣe nínú ilé ẹ̀, má ṣaláìbá wọn jó. Ọmọléèwé lè jó, oníṣẹ́ ọwọ́ lè jó, ìyálọ́jà lè jó, everybody ló lè jó. Adédayọ̀ fún wa lórí káàbọ̀ ságo. Adédayọ̀ fún wa lórí káàbọ̀ ságo. No matter your condition, put your hands together. Hey, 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 hey. I am for you, you are for me, we are together forever. I am for you, you are for me, we are together forever. Ẹ̀yin sábà jó, yeah, tí mo bá ti mú pẹ̀lẹ́. Ìjọba ẹ̀yin sábà jó. Everybody ló lè tí mo bá ti mú pẹ̀lẹ́. Aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ jàre. Aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ jàre. Ẹja máa bá wọn sọ kọ́ má ṣe lù àbàjẹ́ mọ́. Ẹja máa bá wọn sọ kọ́
Gbogbo tá a sọ náà ni pé kó lè dé wa Nàìjíríà kó dára.
má ṣe lù àbàjẹ́ mọ́.
Fọ́tò arákùnrin mo fi hàn yín gbà ohun tẹ́ ẹ̀ lè sọ. President Muhammadu Buhari nù nígbà tó wà sójà. Omiṣọpẹ́ Ọláníyì, bàbá ayé kò tọ́, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o. Wọ́n ní bàbá ló ń tá, ẹ máa tá lọ, ẹ máa tá lọ, ẹ máa tá lọ. Ẹ ṣé, bàbá ló ń tá, ẹ máa tá lọ. Omiṣọpẹ́ Ọláníyì, bàbá onídẹ̀rẹ́ ayé kò tọ́, ẹ kú àbọ̀.
Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe o, àdúpẹ́. Ìwọ tọ́pẹ́ ọmọ bábí yìí mi. Aláṣẹ Fábí Mẹ́dáwọ̀ ṣàlómi tèmi. Bàbá mo sọpẹ́, bàbá Desmond mi. Àgbẹ̀dẹ o, àgbẹ̀rẹ̀ ọ̀dọ́lẹ̀ ìjọya. Ọlọ́run ti ṣe o, àdúpẹ́. Àgbẹ̀dẹ o, àgbẹ̀rẹ̀ ọ̀dọ́lẹ̀ ìjọya.
Ṣé o àdúpẹ́? Ẹ tọ́jú bùnmi, arówó ṣafẹ́ mi. Bùnmi tó jẹ́ balẹ̀ òṣàlọ́ lọ́rọ̀ mi. Ọba Adéròǹkẹ́ ṣálórí tèmi. Àwọ̀ Láwálé Ọláwálé àgbẹ̀. Ọkọ̀ Kẹ́ni ṣálórí tèmi o. Ẹ bá mi tọ́jú níyì Adéṣeun. Ọkọ̀ Mariam ẹ̀gbọ́n Adéọlá. Adéọlá.
Dayọ̀ kan ló kọrin yìí.
Bàbá Bọ́lájí.
Dayọ̀ kan nílùú Ìbàdàn.
Bàbá Gbóyè.
Dayọ̀ onílù óre.
Ẹ bá mi tọ́jú Rasaki ṣálọ́lọ́rọ̀ mi. Rasaki Fáṣínà ẹ̀gbọ́n Kàlílù lọ́dọ̀. Ẹ tọ́jú Kẹ́ni Kẹ́ni Fálóbí. Gbogbo yìí ló ṣàwò Tọ́pẹ́ Fábíyì. Aláṣẹ Fábíyì Tọ́pẹ́ mọ̀ kí ẹ ò ṣeun. Àgbédé o.
Abẹ́rẹ́ wà lóde ìjọya. Ọlọ́run ti ṣe o, àdúpẹ́.
Ẹ ti gbọ́,
Ẹ ti gbọ́ ti lágbájá, ẹ̀dẹ̀ ti gbọ́ ti tàmẹ̀dò. Dayọ̀ ló ń pọ̀, ọ̀sẹ̀ ló ń pèrè.
Ọ̀sán tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ yẹ.
Dayọ̀ Success, Dayọ̀ Success rèé, ọ̀rẹ́ mi olórin nílùú Ìbàdàn. Ẹ máa gbọ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́.
Ẹ ti gbọ́ ti lágbájá, ẹ̀dẹ̀ ti gbọ́ ti tàmẹ̀dò. Dayọ̀ ló ń pọ̀, Success ló ń pèrè. Má sọ pé ò gbọ́, jẹ́ kó yẹ, má sọ pé ò tó.
Kẹ́mi Adépọ̀jù ló jẹ́ náṣọ́rà tí wọ́n bá lè jó.
Èmi àdúgbò ẹ.
Òun ti ládùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbẹ̀ngà kì í ṣe owó gbogbo Coca-Cola.
Gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀. Àgbẹ̀rẹ̀ ṣúgà ń pé Dayọ̀ Success rèé nílùú Ìbàdàn. Ọmọ ẹja tá a rí yẹn kò gbúdọ̀ ráwọn omi. Ọmọ ẹyẹ ò gbúdọ̀ ráwọn ìyẹ́. Ọmọ eku ò gbúdọ̀ ráwọn igbó. Àti dé.
Jẹ́rí yẹn ọkùn wọlé mẹ́ta connection fún Báyọ̀ ọmọ Ọlọ́run tẹ́rí yẹn ìra òun rẹ̀. Mr. Success tẹ́rí yẹn ìra òun rẹ̀.
Etomi Fabian Innocent. Etomi Fabian Innocent, welcome to the show. Welcome to the show. This is Sawanya right from Babalonta Digital Studio. We bring it live to the world from Babalonta Digital Studio here in Maryland, America. Yes. Welcome to the show. Sawanya is the show. Sawanya, how is work? How is work? How is work?
Ṣó ń bá mi tọ́jú Isaac bí Bọ́lá ọmọ àríyọ̀ ó fi ẹsẹ̀ ẹ bá mi tọ́jú ẹnjìníà Àbáyọ̀mí mi o ọba kì í bọ̀bọ́lá mo kì í ẹsẹ̀ délé ní agbélé ọkọ̀ Táíwò mi o Simoni of Dublin àní tí wọ́n bá lè jó èmi àdúgbò ẹ̀. Òyìn ti ládùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣé o ti kólò àwo Sunday àná ẹ̀gbọ́n pé ó
Ó sì máa dùn rárá.
Bóyá tí ìmọ̀ ní mi ló fi ẹsẹ̀ ọkọ̀ títí láyọ̀ aya rere ṣàlóyún tèmi àbúrò bọ́bí jẹ́jẹ́ ṣàlóyún tèmi bá mi tọ́jú ẹni kí àgbélé ẹ̀ tọ́jú tọ́tì tiwa ní ànítẹ́yìn balẹ̀ tó.
Èmi àdúgbò ẹ̀.
Débọ̀ Adébáyọ̀ bàbá tí olú aláṣẹ fresh. Túndé Akínpẹ̀lú ọ̀nà ẹ̀ ti là.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọ̀nà yín ti là lórúkọ Jésù. Ọ̀nà yín ti là.
Ọkọ̀ Ayọ̀mídé bàbá tẹ̀sẹ̀ Washington. Bàbá Kẹ́síà mi ọmọ wọn nílùú Ìbàdàn. Ẹ̀kọ́ Ṣọlá Ṣọlá Akínpẹ̀lú mi. Túndé mú kí ẹ kàpé Túndé máa wọ̀ lóye. Ọ̀nà ẹ̀ ti ṣí o.
Ọ̀nà yín ti là o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Òní ò jẹ́ kọ́ta yọ̀ ẹ́ o.
Ìwọ Túndé mi kàpé ọba mi pẹ̀lú. Ọkọ̀ Ayọ̀mídé aya rere lọ́kẹ̀dẹ̀ ọmọ. Òní ò jẹ́ kọ́ta ọyọ ẹ̀ o. Ọmọdé Yẹmí Báyọ̀ ó ti gòkè gogoro. Olúwa ló gbé ẹ̀ga. Ó ti gòkè gogoro.
Láyé.
Olúwa ló gbé ẹ̀ga. Báyọ̀ ọmọdé Yẹmí mi. Ọkọ̀ ìbéèrè.
Àwọn àlùjọ tó yí bóbó lẹ̀ ń gbọ́ yìí. Dayo Success, ọ̀rẹ́ mi olórin nìbàdàn.
Ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó.
Ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó, ẹni kókó ní Dayọ̀ kó keep on dancing, keep on dancing, keep on rocking.
Wá borí wa kó keep on dancing o. Ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó. Wá borí wa kó keep on dancing o. Ẹni tẹ bá rí, ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó. Wá borí wa kó keep on dancing o. Ẹni tí fẹ́ bá dùn kó náà wọ́.
Tínú ẹ bá dùn, náwó pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ó mọ̀ bá wa dá sí Nàìjíríà. Kò sẹ́kún, kò sí pòun réré. Ẹ mọ̀ wọ́rí, Nàìjíríà ó dáa.
Ẹni tí fẹ́ bá dùn kó ẹ̀wọ̀n tó ayọ̀ lẹ́sẹ̀ mi. Kejì rẹ̀, ìyá fọ́tò ní tiẹ̀ má bàjá. Tó bá bínú o, tó bá bínú bẹ̀rẹ̀ sí má bàjá. Ìyá fọ́tò ní tiẹ̀ má bàjá sẹ́. Tó bá bínú o, tó bá bínú bẹ̀rẹ̀ sí má bàjá. Àsọkọ̀ bọ́dọ̀ ní tèmi méjì, ó yá ká lọ wòrán o. Tètè bọ́bọ̀, ọkọ̀ ìyàbọ̀, bàbá àtẹ̀dá, bàbá àtẹ̀sí, bàbá tẹ̀tẹ̀ wọ́n ní ìbò ẹlẹ́yà tuntun ládò.
Ẹ tí gbórin yìí, ó ṣẹ́ poróporò. Dayo Success rèé, ọ̀rẹ́ mi onílù.
Ọkọ̀ ìyàbọ̀, bàbá àtẹ̀dá, bàbá àtẹ̀sí, bàbá tẹ̀tẹ̀ wọ́n ní ìbò ẹlẹ́yà tuntun ládò. Tèjì rẹ o, mo kí ẹ o, ọkọ̀ ìyàbọ̀, ìyàbọ̀ láìpẹ́ ayà o. Ìyàbọ̀.
Ẹ̀rí bó ṣe ránṣẹ́ lọ.
Ìkòkò onídẹ
ni wọ́n fi ń ṣe bẹ̀ o.
Síbí onídẹ, ìkòkò onídẹ, ni wọ́n fi ń ṣe bẹ̀ o. Ìyàbọ̀ síbí onídẹ, ìkòkò onídẹ, ni wọ́n fi ń ṣe bẹ̀ o.
Tẹ́ ẹ bá wojú aago yín, aago 1 kọjá ìṣẹ́jú 67 lọ́dọ̀ wa ń bí. Aago 1 kọjá ìṣẹ́jú 67, that is 1:57. Ẹ̀yin tí ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, agogo 6 àti ní ó kọjá ìṣẹ́jú 67, èyí tó túmọ̀ sí pé ó kù ìṣẹ́jú 3 péré káago 7 lù lọ́dọ̀ yín. Ẹ̀yin tí UK, ó kù ìṣẹ́jú 3 káago 7 ó lù lọ́wọ́ yín. Lórí ètò yìí, tó bá di láago 2, màá sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa kí n tó wá ju next story. Ẹ̀yin ẹ jẹ́ máa gbádùn eléyìí náà sí láago 2 kí n wá lọ.
Wọ́n sílẹ̀ jẹ́ bàbá ọkọ̀ ìyàbọ̀ tó bá wẹ̀ lẹ́nu kó fẹnu sọ. Bàbá mo dúpẹ́ ó sọ̀rọ̀ mi dayọ̀. Ìmọ̀ta kò ṣẹ́ lórí mi o, ìyìn ọpẹ́ mi wá fi fẹ́lẹ́ nípa rẹ̀. Bàbá mo dúpẹ́ ó sọ̀rọ̀ mi dayọ̀. Ìmọ̀ta kò ṣẹ́ lórí mi o, ìyìn ọpẹ́ mi wá fi fẹ́lẹ́ nípa rẹ̀. Ó yá ká rí Iléṣà.
Ká lọ pọ̀ pàdé Iléṣà o, ká lọ pọ̀ pàdé.
Ìwọ tún jẹ́ onígbòkun o.
Iléṣà là ń lọ, let's go there. Ilé yìí èmi lè yí nìyí ó. Ilé ìmọ̀ mi rè nì, ilé ìmọ̀ mi rè nì, Ìjẹ̀ṣà.
Èèyàn tàbí òbẹ́ńbẹ́ bí rọgbọ́n pọ̀ tiwájú ọlọ́láyé mo bá rò bí o. Ẹ tọ́jú rójì rójì mi o, ọkọ̀ Yétúndé rójì mo kì í èèyàn sọ́jí Mr. Solẹ̀ tiwa ní Solẹ̀ ọmọ tó ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Adésọjí ọmọ tó ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ń jèrè lọ́wọ́lọ́wọ́.
Ó ṣe tó ṣì mí sílẹ̀. Èèyàn lálàṣọ yìí mi.
Ẹ̀rí pé àlùjọ eléyìí ẹ̀ tí gbọ́ rí.
Ọmọ tó Ọmọ tó
Ọ̀tẹ́ làwọn ń gbé jáde láti Dayọ̀ Agboola Rédíò TV. Kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán o. Àgbàlẹ́tù ọmọdé làwọ́. Gbogbo ní ẹ bá fẹ́ bẹ́ẹ̀ bá ti rí, ẹ máa bọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV. Àti fún yín.
Àwòsílò ṣálọ́ lọ́rọ̀ mi ò. Gbẹ̀ngà ẹ̀gbọ́n Johnson ló gbé ní Saudi. Ẹ̀gbọ́n Ṣọlá ọmọdé kékeré tí wá. Lọ́dọ̀ connection Ṣọlá ọmọdé kékeré. Ẹ̀dọ́jú sílò ṣálọ́ lọ́rọ̀ mi ò. Èjìlá bẹ́ẹ̀sì yé mo bá ròde o. Èèyàn slide mo kí ẹsẹ̀. Slide bọ́bọ́ tó bẹ̀ nílùú London. Ẹ bá mi tọ́jú dẹ́sẹ̀ lásán bọ́bọ́ mo kí ẹ. Èmi làdìgún àlóyìn lóhùn. Rise up to dance. Èmi làdìgún àlóyìn lóhùn. Rise up to dance. Èmi ló lórí mi. Bó ṣe mú mi máa lọ. Èmi ló lérè mi. Bó ṣe mú mi máa kọ́. Kò gbọ́dọ̀ kó tó. Nígbà tí mo bá ṣe rí lọ́wọ́. Kò gbọ́dọ̀ kó tó. Nígbà tí mo bá ṣe rí lọ́wọ́. Ìkọkúnlé mi nẹ́rì mi ọkọ̀ bídè.
Ẹ̀gbọ́n mi yẹn.
Mo bá lọ Amẹ́ríkà connection. Bá mi tọ́jú ẹwà yìí o, ọkọ rẹ̀ ló ní tèmi bàbá ẹ̀ tí mo bá ròde ìpè connection mi. Àwo dọ́tọ̀ nílùú London, àwo àgbà nílùú London, àwo bùnmi nílùú London, Olúkúnlé mo bá ròde. Ìwọ́kúnlé o ṣe máa jẹun lọ, èmi ló lórí mi. Bó ṣe wù mí máa kọ́.
Ó já, ó já, ó já.
Èmi ló lè
Ó já bí ẹgbẹ́ kó wọ́n kú òun bẹ́ẹ̀ ni. Mo ní tó bá dàgbọ́ méjì wá gbé kú òun bẹ́ẹ̀.
Èmi ló lè rè mi o. Babátúndé Tìjàní.
Rose Ẹsẹ̀kúmẹ́ Adékúnlé. Rose Ẹsẹ̀kúmẹ́ Adékúnlé, orí yín. Ẹ kú àbọ̀.
Kí lákàlà ẹ.
Jígánì.
Jìgànnì. Wálé mi làwọn.
Rose Ẹsẹ̀kúmẹ́ Adékúnlé, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ó ṣá poroporo lónìí. Ẹ wo àwọn onímọ̀ tí ń jù wá láti bẹ̀rẹ̀ ètò. Tẹ̀ bá wò ó, aago 2 ti kọjá, kò jẹ́ lè filẹ̀. Ẹ́.
Èmi ló lè fẹ́ mi o. Tó bá ṣe tán tó fẹ́ jó. Tó bá ṣe tán tó fẹ́ jó. Tó bá ṣe tán tó fẹ́ jó. Èmi ló lè rè mi o. Kèké tí ọ̀làgá. Ìwọ kì í ṣe ní àárí. Ọkọ̀ Bọ́lájí bàbá Ọlámídé bàbá Sára. Bàbá Jésù lè ṣàpèlú tè.
Wíbẹ̀.
Ẹni rí ẹbí àjẹkíta ní ìhà. Ìwọ kì í ṣe ní àárí. Lẹ́kọ̀ọ́ òun jọ bí Àwùjá lọ arẹ́kọ̀ọ́. Àwo Kàtìtúndé, àwo Báyọ̀ ṣáájú tèmi. Ọmọ wọn ló dé rẹ́mọ. Àfilẹ́ ni ẹ o, ò kì í ṣe.
Òkìkẹ́ ni àdúlógún àfi lẹ́ni ẹ ẹ̀rí orin láti bẹ̀rẹ̀ dé parí, àlùjọ tó ṣe gbogbo.
Olúfẹ́mi Ọ̀pálẹ̀mọ́. Máa jọba lọ. Aláṣẹ fún nínú ọ̀la rẹ̀ o. Aláṣẹ ta fún Olúfẹ́mi. Èso lè rí ẹgbẹ́ ṣe. Síbi kan ó ti borí.
Àwọn ọ̀tá ẹ ló ní sọ̀rọ̀.
Olúfẹ́mi Ọ̀pálẹ̀mọ́. Aláṣẹ fẹ́mọ́fà. Aláṣẹ tàtún.
Dayọ̀ Success, dákúgbò wálẹ̀ díẹ̀. Kò jẹ́ sáré yálé àwọn onígbọ̀wọ́ ètò wa. Ẹyin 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 ẹyin. Dayọ̀ Success ó ṣe. Mo láwọn èèyàn gidi ló ń jẹ́ Dayọ̀. Let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola.
Rédíò TV Dayọ̀ Agboola.
Níbẹ̀.
Gbogbo ayé ló ń gbọ́.
Ah.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, àpolówó ọjà, ajébùgbàjẹ́, olówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà, kájébùgbàjẹ́.
Mo ní orí ètò Ṣọwọ́yá náà la wà yìí o. Ẹ wá polówó ọjà yín kẹjẹ kájí ó bugbájẹ. Bá a ṣe yẹ polówó ọjà, ẹnìkan wọlé, Peter tí ayé, Peter tí ayé, ó ní ai mórí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ̀rí tẹ̀ bá wa aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ tí wàá ń bí ayin alájìrè. Let's dance.
Sarah Touré aussi en communication. Alaji, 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 Alaji.
Sisi Ẹwà Tómi Adẹ, Sisi Ẹwà Tómi Adẹ, kìbórí yín, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé, Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti ń pè láti wọ̀. Sisi Ẹwà Tómi Adẹ, ẹ kú àbọ̀.
Versace bébé Ramazani, Mamu de la Boulot.
Manager. Japes depuis Ouaga. Charles Bouboué. Awas Talent. Dieu raconteur, que nous on avance.
Tó bá jábọ́, kó jábọ́, kó jábọ́, kó jábọ́, kó jábọ́, kó jábọ́, kó jábọ́.
Alaji, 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 Alaji. Jeff J, multimilliardaire.
Tí ẹ bá kó aláàjì tán, ìkan ló dàbí rẹ̀ kí náà pé alájà, aláàjì lọ́kọ alájà, alájà láyà aláàjì, alájà dà, ó yà wọ́n náà wọlé oje alájà.
Alaja, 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 alaja. Ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó.
Mo sọ fún yín, mo ní alájà láyà aláàjì, aláàjì lọ́kọ alájà, alájà, let's go.
Ọmọge, I need you. Ọmọge, I love you. Ilé I dey feel you. Come and take koboko. Come and take koboko. Come and take koboko. Come and take koboko. I know you go like koboko. Come and take koboko. Come and take koboko. Take koboko. Take koboko. Take koboko.
Alájà, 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 alájà,
Alájà, alájà, alájà, alájà. Ẹ mọ̀ jó, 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 mọ̀ jó. Ọmọ ẹ̀rẹ̀ let's take and go. Ọmọ ẹ̀rẹ̀ let's take ìgbà. Ọmọ ẹ̀rẹ̀ let's take and gbà. Ọmọ ẹ̀rẹ̀ let's take ìgbà. Súnmọ́ mi kíákíá kíákíá. Súnmọ́ mi pátápátá kòròkòrò pátápátá kòròkòrò pátápátá kòròkòrò. Saturday gym, Rewu Saturday gym, Rewu Saturday gym, Rewu Saturday gym, Saturday come and take koboko, come and take koboko, come and take koboko, come and take koboko. I know you go like koboko. Tell me say she no dey feel my paro. Tell me say she just dey feel my house. Tell me say she want to see my mama. Tell me say she want to try something.
Alájà, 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 alájà.
Ẹ ṣeun alájà, alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, oníbẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò báríkà alájà tí lè mẹ́kà ee. Ẹ gbọ́. Gòkè bájọ wà rèé, ó ní a máa ríra, a máa ríra tí wàá tún rárá rí. Ohun tó bá ṣe ní kọ̀kọ̀, Olúwa ó gbé sí gbangba o. A ní ìṣẹ́jú 17 sí lórí ètò. A máa ríra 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 ríra.
Gbogbo wa lára wa. Ìkànnì tẹra mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ jẹ́ ká máa ṣe lọ. Òun bá máa ṣe múra sí i, ṣáàtì máa ṣe lọ. Ó ṣe burúkú ló máa yàn láàyò, ìwọ máa ṣe lọ. Ìka ọwọ́ rẹ̀ kò múra sí i, ṣáàtì máa ṣe lọ. Ìgbà tó bá yá, ojú ẹ̀ ajá. Ìgbà tó bá yá, ojú ẹ̀ ajá. Ìgbà tó níka lọ́jọ́, gbogbo ẹ̀rọ yá mọ̀ mọ́. Ìgbà tó níka níkẹ́, ẹ̀yìn kí ẹ̀rọ. Ìgbà tó ń lọ, ìgbà tó ń bọ̀, ìgbà ò lọ bí òrè.
Abraham Ògúnmọ́lá, ẹ mọ̀mọ̀ kú àbọ̀ sórí ètò bó o níṣẹ́ wa. Abraham Ògúnmọ́lá, ẹ kú àbọ̀. Ètò Ṣọ́wọ́nyá náà láwa o. Láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV tó kalẹ̀ sí Baltimore.
Ní Maryland State, nípínlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibikíbi tẹ́ bá ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò yìí. Ẹ a ní ìṣẹ́jú díẹ̀ sí lórí ètò, ìṣẹ́jú 15. Gòkè Bájọ́wà rèé, àbúrò mi oní trumpet, àbúrò mi akọrin. Má ṣe o, kò sérè níbẹ̀.
Ó ṣe burúkú ló bá yàn láàyò, ìwọ máa ṣe lọ. Tó bá ṣe pé rere ló bá wù, ṣáàtì máa ṣe lọ. Iṣẹ́ burúkú ló bá yàn láàyò, ìwọ máa ṣe lọ rẹ̀. Ẹni bá ṣe rere ní tiẹ̀, kò yà kó máa ṣe lọ. Mo mọ̀ dájú, ọjọ́ kan ń bọ̀. Mo mọ̀ dájú, ọjọ́ kan ń bọ̀. Òun tó bá ṣe ní kọ̀ọ̀kan, àwọn bẹ́ẹ̀ sí gbangba. Òun tó bá ń gbèsè nígbọ̀lá, làwọn ayé ó máa wò ó. Ẹni tó bá létí kó.
Juliet Adétúndìmú, àyà pásítọ̀, ẹ̀mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Bó o ní àwọn máa ń kọ́? Mo bá yíyọ̀ o fún oríire o tó ṣẹlẹ̀. Ee, adúpẹ́ lọ́wọ́ bàbá gọ̀ọ̀dù. Ee, adúpẹ́. Ayọ̀ ayọ̀ náà la máa bára wa yọ̀, ó burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ ṣé, ẹ kú àbọ̀. Bó o ní ẹ bá kí ọba wa, ẹ bá káwọn ọmọ náà o. Ee, á ríra ríra, a máa ríra, a máa ríra. Ọláìdé láti Canada lẹ́sìn wò wá àbí? Ẹ kú àbọ̀. Mo rí yín o lórí ètò Ṣọwọ́nyàrè, Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ohun tó o bá gbèsè níyẹ̀wù, Ọlọ́run ó gbé wá sí gbangba. Olórin, àríra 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 àríra.
Ó yá lọ́mọ òwe.
Àṣepé kan kò sí òun ò bá ṣe ló máa ká.
Ẹ̀fọ́ ẹgbẹ́ kòtò, òun ni ó jí sí ìwé. Àdánilóró, dákun máa gbàgbé ọ̀la. Àwọn ọmọ rẹ̀ ń bọ̀ àṣẹ nílẹ̀. Gbọ́, ìrẹ́ máa ṣe lọ. Kí kálukú tẹra mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ jẹ́ ká máa ṣe lọ.
Bẹ́ẹ̀ ni o.
Mo bá wọn ìṣe múra sí.
Kí kálukú tẹra mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀.
Ó ṣe burúkú ló bá
Tó bá jẹ́ búburú ló ráàyè, máa ṣe lọ o. Tó bá jẹ́ rere ló máa ṣe, máa ṣe. Ṣùgbọ́n mọ̀ dájú pé ọjọ́ kan ń bọ̀, ojú ẹ̀ á wá já ẹ̀yìn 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 ẹ̀yìn.
Ìgbà tó bá yá, ojú ẹ̀ ajá. Ìgbà mọ́ níta lọ́jọ́ kan, mo pẹ́ bóyá mo mọ̀. Ìgbà mọ́ níta níkẹ́, ẹ̀yìn ní kí ẹ rò. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀, ìgbà ò lọ bí òrèrè. Ìrọ́bà lọ fọ ọdún 6, òtítọ́ yóò lékè. Iṣẹ́ ọwọ́ rẹ̀ bú jáde, ìwọ mọ́ Ádámọ̀. Ẹ̀san ayé lóró ṣìkà, ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò. Ìgbà ń gbà
Olóhùn pàṣà òṣìkà lágbàlá alájọbí o.
Ọmọ gbogbo bá ṣe ṣe wà lọ, lọ́jọ́ kan lọ́jọ́ kan. Ẹni tí ṣẹ́ wọ̀n ẹ̀ yóò béèrè, ọ̀rẹ́ mi máa gbàgbé. Mo bá yẹ rẹ̀ ṣe wà lọ, gbogbo ẹ̀ bóyá mo mọ̀.
Àríra àríra, a máa túra rí o, ojú máa túra rí, a túra rí, àríra àríra àríra. Gòkè Bájọ́ wa nìyẹn. Lálẹ́ ọjọ́ yẹn, níbo lẹ wà? Tẹ́rẹ́ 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 náà, níbo lẹ wà? Óre.
One thing is equal to one thing.
Lálẹ́ ọjọ́ yẹn, níbo lẹ wà? Iye iye. Lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà? Lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà? Lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà? Lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà?
Ẹ ṣe àṣẹ oní Serena Serena àṣẹ ẹ ṣe. Ẹ jẹ́ dọ́dọ̀ aláyùbá o, aláyùbá kí ó fi ń lọ́sọ.
Let's go now. Let's go now. Let's go now. Let's go now.
Ó lé Mr. Johnson, ní àlóńgbà ìjọba kájọ ó sì àtúmọ̀ kájọ kájọ. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá upstanding kẹ́ máa jó, kẹ́ máa jó, kẹ́ máa jó, upstanding kẹ́ máa jó, kẹ́ máa jó, kẹ́ máa jó, upstanding kẹ́ máa jó.
Ẹnì sọ gbangba títì wọ́n fẹ́ mọ ohun ẹgbẹ́ tó. Ó jẹ́ bàbí ni jó, abẹ́sẹ̀ sá ni jó, àpò fẹ́ rí combinations. Lòlòlòlòlòlòlòlò. Lọ́wọ́ yìí, ènìyàn lásán ń bara wọn jẹ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run fún mi ní dọ́là pọ̀, kí máa fi dán tó ṣe sáàlì, kí máa fi bọ́, lè fi bọ́mọ tó ṣe sílẹ̀, tó dé lẹ́bí. Lòlòlòlòlòlòlò. Ó lé Mr. Johnson, àlọ́ ìbá ló ń kọ́ máa fi jó para jẹ́ ká jó. Ó ṣe bàbá kájọ, kájọ.
Ijó Fújì remix eléyìí o, ọlọ́jọ́ yà yín lẹ́nu. Adéwálé Aláyùbá.
Ó lè mú ẹsùn lọ, ó lè mú ẹ lè bá, ó lè ká ẹ̀kọ́, ó lè mú ẹ̀kọ́ lọ. Ṣé ń gbọ́ ọ̀hún?
We dey feel you.
Ẹ̀yin tèmi ṣó lọ.
We dey feel you.
Ó lé Mr. Johnson, àlọ́ ìbá ló ń kọ́ máa fi jó para jẹ́ ká jó.
Mo ní tẹ́ ẹ bá wojú aago yín, ó kù ìṣẹ́jú 6 fún wa ká fi mẹ́tò yìí wá síbi ìparí.
Láàárín ìṣẹ́jú 6 yìí, n ó play orin tó dáa fún yín.
Olómi jọ̀wọ́ ò jẹ́ ká jọ máa gbádùn. Àyà tó mọ yá yìí ló ṣe kẹ́ ọkọ rẹ̀. Ẹlẹ́gàn bá ń tàn ẹ́ kó má máa ṣe gbà o. Ìdùnnú ńlá ní pápọ̀ káyà kó mọ̀ kẹ́ ọkọ. Oríire ló jẹ́ fáyà tó bá mọ̀ kẹ́ ọkọ o. Oní tèmi ò àyà bí kẹ́mi gbọ́ tèmi o. Gbọ́ tèmi ó bèbí gbọ́ tèmi o. Olólùfẹ́ o, jẹ́ ká jọ wà. Jẹ́ ká sọ̀wọ́ pọ̀ dẹ́kun yé ìwà àyà mi. Ìlọsíwájú ọkọ.
Ìmọ̀ràn lẹ́nu alàgbà orin rèé o.
Ìlọsíwájú aya o.
Ọ̀pọ̀ nù yóò dẹ̀ mẹ́ tó kọrin yẹn. Bàbá wa Chief Commander Ebenezer Obey, àwọn náà kọrin yẹn lọ́wọ́ díẹ̀.
Tèmi ó bèbí ẹ gbọ́ tèmi òye. Òró lólùfẹ́ ò jọ̀wọ́. Gbọ́ tèmi o. Ọmọ rẹ̀ lólómi àyà bèbí o. Gbọ́ tèmi o. Bèbí ó bèbí àyà bèbí o. Gbọ́ tèmi o. Àrò lómi àyà bèbí o.
Ọláṣílẹ̀ Ọlátúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọláṣílẹ̀ Ọlátúnjí, ẹ kú àbọ̀. Blessing Okoye, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, welcome. Ee, mo kí yín, Blessing Okoye.
Bèbí mi jọ̀wọ́ ò jẹ́ ká jọ máa gbádùn.
Bẹ́ẹ̀ni.
Àyà tó mọ yá yìí ló ṣe ọkọ rẹ̀.
Chief Commander Ebenezer Obey. Àwọn náà gbòòrò yẹn wá.
Kó má máa ṣe gbà ó. Gbọ́ tèmi ó bèbí gbọ́ tèmi òye.
Báyìí ká máa gbìyànjú àti round up.
Àṣàkẹ́ o, Àṣàkẹ́ o.
Ká máa palẹ̀ mọ́.
Bèbí ó bèbí o.
Bẹ́ẹ̀ni. Mo ní àfẹ́ waste time kankan lónìí. Òní kábíyèsí ló kù tí a fẹ́ jó sí báyìí. Mo wá fásitì yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ wa lórí ètò lónìí. Ee, orí ọ̀fẹ́ Ọlọ́run mọ̀ máa wà pẹ̀lú yín. Ojú tẹ́ fi ń wò wá yẹn ò mọ̀ ní fọ́ o, etí tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ládọ̀ láyọ̀ la máa pàdé ara wa o. Ẹ̀jẹ̀ á tún pàdé débi aago 1 Maryland time lọ́la. Tẹ́nikẹ́ni bá wá lọ pé kí ló dé tó fẹ́ jójó kábíyèsí, sọ pé kí ló dé, fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀. Yéé yéé.
If you know say you talk, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say,
Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you, èmi lè jẹ́ kí jíjó kábíyèsí, kábíyèsí, èmi lè kí jíjó kábíyèsí, kábíyèsí, èmi lè kí jíjó kábíyèsí. Ẹbí mílẹ̀, ẹ jẹ́ ń jíjó kábíyèsí torí pé Olúwa bá mi ṣe é. Torí pé Olúwa dá mi láre, ẹ jẹ́ ń jíjó kábíyèsí o. Torí pé Olúwa bùkún mi, ẹ jẹ́ ń jíjó kábíyèsí. Olúwa ọba tó jẹ́ bẹ̀rẹ̀ ọdún ìláyọ̀ àtàlàáfíà tó tún mú wa dé àkàsọ̀ kẹjọ, ọpẹ́ ló yẹ fún bàbá o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń jọ ìwà lórí ètò, ojú tẹ̀wọ̀n fún wò wá ò ní fọ́, èyí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Àwa lá máa wá o, ẹ̀yin lá máa bá. Ire ayọ̀, ire ayọ̀ ló máa máa bá yín lójoojúmọ́. Òfò àdánù ọ̀ọ́nì mọ̀ kò sí ilé wa o. Ẹbí mílẹ̀, ẹjẹ́ ń jíjó kábíyèsí. Ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, ẹ sọ fún pé ṣé kò sí, ṣé kò sí, àní òfin nílẹ̀. Nítorí ìdí èyí, let's dance it.
Get your soul and your worry. Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Nílẹ̀ jẹ́ kí jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ kí jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ kí jíjó kábíyèsí. Ọlábí Ọláṣílẹ̀ Ọlátúnjí, mo kí yín. Blessing Òkóyè, mo kí yín. Ẹ kú àbọ̀. Ìjó kábíyèsí a máa máa jó. Ǹjẹ́ títí dọ̀la tá a máa pàdé ara wa lórí ètò Ṣọ́wọ́nyá? Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá ti download radio app wa, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ lọ lórí YouTube, ẹ pàdé wa, kẹ́ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn ètò tá à ń ṣe. Ǹjẹ́ títí dọ̀la tá a máa pàdé, Yínká Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sọ́rọ̀ yìí.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Gẹ́gẹ́dẹ́. Kóró kòkó kòkó. Ó máa ró, ó máa ró, ó máa ró. Kóró kàmẹ́kàmẹ́. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró.